Ẹ kú dédé àsìkò yìí. Orúkọ mi ni Abọ́sẹ̀dé Oyètádé, olùkọ́ èdè Yorùbá. Mo sì kí yín káàbọ̀ sórí ìkànnì yìí. Good day to you all. My name is Abọ́sẹ̀dé Oyètádé, your Yoruba teacher, and I welcome you all to this channel. Tí èyí bá jẹ́ ìgbà àkọ́kọ́ yín lórí ìkànnì yìí, ẹ jọ̀wọ́ ẹ bá wa tẹ̀lé ìkànnì yìí kẹ́ ẹ sì tàn án kárí. Kí ni ìkíni? Ìkíni jẹ́ àṣà pàtàkì nínú àṣà Yorùbá, èyí ló sì mú kí wọ́n máa pe àwọn ọmọ Yorùbá ní ọmọ káàárọ̀ oòjíire. Greeting is very important in Yoruba culture, and this made people to call the Yorubas ọmọ káàárọ̀ oòjíire. Kò sí ìlànà tí ó dé wípé ọmọdé ni ó gbọ́dọ̀ kọ́kọ́ kí àgbà, ṣùgbọ́n ó tọ̀nà kí ọmọdé kọ́kọ́ kí àgbàlagbà. There isn't a rule about who must greet first, but it is preferable for a younger person to greet an elder person. Ẹ ni à ń lò fún ẹni tí ó juni lọ ní ọjọ́ orí tàbí ní ipò. Tí ó bá jẹ́ ẹgbẹ́, irọ̀ tàbí ẹni tí a jù lọ ni, a lè má lo ẹ. Fún àpẹẹrẹ, a lè sọ wípé wá jẹun, káàárọ̀ o, káàbọ̀ o. The word ẹ is used for someone who is older in age or in a higher position. When greeting someone within your age bracket or someone you are older than, you may choose not to use the word ẹ. Ní ayé àtijọ́, ìdọ̀bálẹ̀ gbalaja ni ọmọkùnrin máa ń kí àgbà, nígbà tí ọmọbìnrin yóò kúnlẹ̀ pẹ̀lú orúnkún rẹ̀ méjèèjì. In olden days, male prostrate while female kneels to greet an older person respectfully. Lóde òní, ọ̀làjú ti mú ọ̀pọ̀ àwọn ọmọkùnrin máa tẹ̀ba tí àwọn ọmọbìnrin á sì máa kúnlẹ̀ láì jẹ́ kí orúnkún wọn délẹ̀. Nowadays, it's now socially acceptable for boys, men, to greet elders by bending over, while girls, women also kneel without their knees touching the ground. Àwọn Yorùbá ní ìkíni fún onírúurú ìgbà àti àkókò. The Yorubas also have different greetings for different times and seasons. Ẹ jẹ́ kí á wo àwọn onírúurú ìgbà àti àkókò àti bí a ṣe ń kí wọn pẹ̀lú ìdáhùn lọ́lọ́kan-ò-jọ̀kan. Òwúrọ̀ tàbí àárọ̀, morning time. Ìkíni, greetings. Ẹ káàárọ̀ o. Ìdáhùn, response. Ẹ káàárọ̀ o tàbí o. Ìyálẹ̀ta. Ìkíni, greetings. Ẹ kú ìyálẹ̀ta o. Ìdáhùn, response. O. Ìyálẹ̀ta is the time between 10 a.m. to 11:59 a.m. Still good morning in English. Ìyálẹ̀ta jẹ́ aago 10 òwúrọ̀ sí aago 12 kù ìṣẹ́jú kan. Ọ̀sán, afternoon time. Ìkíni, greetings. Ẹ kú ọ̀sán o tàbí ẹ káàsán o. Ìdáhùn, response. O, ẹ káàsán o. Ìrọ̀lẹ́, evening time. Ẹ kú ìrọ̀lẹ́ o. Response, ìdáhùn. O. Àṣálẹ́, night. Ìkíni, greetings. Ẹ kú alẹ́ o tàbí ẹ káalẹ́ o. Ìdáhùn, response. O, ẹ káalẹ́ o. Tí a bá fẹ́ lọ sùn ní alẹ́, when going to bed at night. Ó dàárọ̀ o ni à ń kí èèyàn. Greetings is ó dàárọ̀ o. Ìdáhùn, response. O tàbí ó dàárọ̀ o. Tí a bá ń jẹun tí àlejò wọlé, when a visitor walks in while you are eating. Greetings, ìkíni. Ẹ bá mi re tàbí ẹ wá jẹun. Ìdáhùn, response.
Ẹ ṣé o, á gba ibi ire. Ẹni tí ó bá bímọ, for someone who just put to bed. Ẹ kú ewu ọmọ. Ìdáhùn, response: Ẹ ṣé o. Ẹni tí ó ń tọ́ ọmọ tuntun lọ́wọ́, a nursing mother. Ìkíni, greetings: Ẹ kú ọwọ́ lómi. Ìdáhùn, response: O, ẹ ṣé. Fún ìdágbére, farewell greetings. Ìkíni, greetings: Ó dàbọ̀ o, ọkọ̀ á rèfó. Ìdáhùn, response: Àmín o, ó dàbọ̀. Fún olóyún, for pregnant woman. Greetings, ìkíni: Ẹ kú ìkúnra o, tàbí kí a sọ pé àsọ̀kalẹ̀ ayọ̀, tàbí kí a sọ pé àfọ̀n á gbó kó tó wọ̀, tàbí kí a sọ pé a ó gbóhùn ìyá, a ó gbóhùn ọmọ. Response, ìdáhùn: Àṣẹ Èdùmàrè. Kíkí ẹni tí ó ń gba àlejò, greeting someone who receives a guest. Ìkíni, greeting: Ẹ kú àlejò. Ìdáhùn, response: Ẹ ṣeun. Kíkí ẹni tí a bá nílé, greeting people at home. Ìkíni, greeting: Ẹ kú ilé o. Ìdáhùn, response: O, ẹ káàbọ̀ o. Kíkí onífàájì, greeting people partying. Ìkíni, greeting: Ẹ kú fàájì o. Ìdáhùn, response: O, àwa nìyẹn o. Àwọn tí ó jókòó, people sitting for a while. Ìkíni, greeting: Ẹ kú ìjókòó o. Ìdáhùn, response: Ẹ ṣeun. Ẹni tí ó ń gbìyànjú lórí nǹkan kan, for someone making an effort. Ìkíni, greeting: Ẹ kú ìyànjú o. Ìdáhùn, response: Ẹ ṣeun. Ẹni tó ń ṣiṣẹ́, for person working. Ìkíni, greeting: Ẹ kú iṣẹ́ o. Ìdáhùn, response: O, ẹ ṣeun. Ẹni tí ó dúró, for someone standing. Ìkíni, greeting: Ẹ kú ìdúró o. Ìdáhùn, response: O, ẹ ṣeun. Ẹni tí ó ń gba àwẹ̀, for someone fasting. Ìkíni, greeting: Ẹ kú òǹgbẹ. Ìdáhùn, response: O, ẹ ṣeun. Fún ẹni tí ó ń ṣe ọdún, during any sort of festivity. Ìkíni, greeting: Ẹ kú ọdún o, àṣèyí ṣe àmọ́dún tàbí àṣèyí ṣe ẹ̀míì. Ìdáhùn, response: O, àṣẹ Èdùmàrè. Fún ìbéèrè àti àlàyé síwájú sí i, ẹ fi ṣọwọ́ sí ààyè ìfèsìsí. For questions and further explanation, kindly drop it in the comment section. Ẹ má ṣe gbàgbé láti tẹ̀lé ìkànnì yìí kí ẹ sì tàn án kárí. Ẹ ṣé púpọ̀. Don't forget to like and subscribe to this channel. Thank you.